You look at what we're facing today, it's still the same joker. Nigeria is not one. Nigeria is not one. Nigeria is United States of Nigeria, which if Tinubu can even for change the name, because the day they gave us that October 1 was a bad day. Ọmọ tó kú lẹ́nu ọjọ́ 3 yìí sí. Iye tádìyẹ jẹ, ó lọ ṣẹ́ṣọ́ ni. Iye tádìyẹ jẹ ẹgbin, iye tádìyẹ jẹ, iye tó ṣá nínú àgbàdo tó kó lẹ̀. Ó nìyẹn. Ṣebí tẹ́lẹ̀ máa tó ṣe reverend lọ́nà àjá, kí lórúkọ ẹ̀ tó ọdún Odúyẹmí, the same adìyẹ, the same oṣó kan lọ́nà ọjọ́ṣẹ́.
Odúyẹmí.
Iye tádìyẹ jẹ ní àgbàdo márùn-ún ló ṣá. Iye tó kò sí nǹkan tó pa á jù pé oṣó tó ṣẹ́. That's all. Ó fẹ́ lókìkí, ó rò pé ó máa jẹ jù yẹn lọ ni. Ṣùgbọ́n bàtó dẹ̀ ti mú márùn-ún, àwọn tó tẹ̀lé lọ́nà sì wà náà tó jẹ́ inú owó ẹ̀ náà. Wọ́n béèrè lọ́wọ́ bàbá tó tẹ̀lé wọn lọ sìnkú tó lọ́ọ́ lọ ṣe. Ẹ̀ṣẹ́ yóò yẹ kí bàbá yẹn lọ níbi tó ti sìnkú ọmọ ìkó yẹ bọ̀ nítorí pé ògbóni tó ń jọ ènìyàn ti dà wọ́n lórí rú. Wọ́n rú di ọ̀tá. Nígbà tí wọ́n fẹ́ dìbò, mo pe princess. Wọ́n pè mí láti Àbúrò, wọ́n pè mí láti Kano. Then maybe ni mo wà, mo gbé fóònù. Wọ́n ní ẹṣẹ́ ìta ló máa wọlé, mo lẹ́yìn tó máa wọlé ní Kano. Kò ní sí nínú register INEC. Then Sanusi ló máa sponsor ẹ̀. Òun àti Kwankwaso ló máa sponsor ẹ̀. Tinubu ò ní fẹ́ dá sí o. Bọ̀ ní governance Tinubu, Tinubu ò ní mú Kano. Kí ló ṣẹlẹ̀? Then immediately tó bá ti gba abẹ̀yẹ tán, tó bá ti pé 11 months, tó bá ti 11 months to 13 months, wọ́n máa yọ emir tó máa bẹ̀. Ṣé wọ́n ti yọ ọ́n sí? Igbo should forget about Obi and move forward. Obi cannot govern any place in Nigeria. Àwọn president in fight by lesbian àti gay máa ṣe wọ Nigeria. Ó ti wà ń bí náà tẹ́lẹ̀. Àwọn glow, they are into lesbian, gay, gbogbo wọn náà ni gbogbo wọn wà. Àwọn wọ̀nyí náà náà lé wa lórí. Àwọn Àtíkù, àwọn Òbí, àwọn Adófùrọ̀ náà ni gbogbo àwọn wọ̀nyí náà. We know all of them, but èwo ló kàn wá? Tó bá gbé ọkùnrin ló fẹ́ máa dókòó ti wà tẹ́lẹ̀. When you look at the book of Genesis 18 and 19, when we are going to Sodom to eradicate this, until tomorrow, nobody can eradicate it because it make sense. Báwo lọkùnrin akùnrin ṣe máa bára wọn sùn?
For more prophecies and gospel news around the world, subscribe to 12 Star TV and turn on notification.
I told you when I was abroad, and it's in the book Prediction 2022, that Emir of Kano will come back. Sanusi will come back.
Yes.
And Sanusi is back. Today, Saturday. We are not singing the old song because it was a coup that brought him there. It was a coup again that removed him there during the time of Goodluck Jonathan. Because Ganduje was a schemer. Ganduje is more or less a Yoruba than Hausa because he studied in the University of Ibadan. You know him. And that was why he gave his daughter to... He's still even aspiring to be a president of this country, which cannot be. Because automatically he's a fraudulent person. So he was the one that hated Sanusi then, because he wanted to go and collect loan. And that loan, was, Sanusi was even like, "You don't need this loan." And they wanted to collect the loan and share the loan and then found a political party. The one was when he was under, well, that was when he was under Kwankwaso as a governor. Then again, look at the judge that gave the judgment. Has run to America. He's already in America now. He ran away because it was a cock and bully story. You know, kangaroo judgment in Nigeria, Jankara judgment is everywhere in Nigeria. So when you look at what happened, this is law of karma. And even Sanusi too is a killer. He didn't have a good life. Even there was a lady that got missing in Niger Delta some time ago. That's why they don't go there and take all those young, young ladies and defile them and make them to born to all these great people. Because they're thinking by tomorrow, the ball may roll. So if they said that person is from Bayelsa, he can be president. But, oh, the mother is from so-so place. So that is it. So automatically, when you look at what we're facing today, it's still the same joker. Nigeria is not one. Nigeria is not one. Nigeria is United States of Nigeria, which if Tinubu can even for change the name, because the day they gave us that October 1 was a bad day, was a world witch day, which all the whole witchcraft of the whole world do their meeting. So automatically, anybody who want to rule Nigeria must change October 1. Even if they change it, they can change it to June 12. So make it The democracy there. So that is the problem. So if these things are not properly handled, we cannot know peace in Nigeria. I was just laughing abroad when I see people saying they want 100,000 for salary, they want 200,000 for salary. Why don't they ask Babangida, Buhari, when Buhari was alive, when they were still battling for their life? Boko Haram everywhere and there. Even that time too, Dangote never used his truck to bring cement again. He was using his truck to dump people in the forest in Owo, in Ekiti, in Akure, everywhere, because they wanted to what? They want to take Nigeria by force. They wanted us to work to start rearing cattle. And that was when they were even saying they want the grazing belt from Kano to the other. No! Why are you looking for grazing belt? Is it jumbo jet or British Airways lying on the jumbo? Look at how myopic they are, how stupid the Northerners are. And the Bible was telling us in Isaiah and Jeremiah, he said trouble will start from the north. And where are we having the trouble now? It's there. So that's the problem. So we should go back to Bible and read all this thing very well. If you wanted to be a teacher, go to teachers college. That's Nigerian forever. You don't jump it. You want to be a pilot, go to School of Aviation. You wanted to be a prophet, then let us know who taught you. Where did you grow? Who are you? Where do you come from? Who is your father? Yes. This is the problem. But Nigeria will just dabble into things and say that they want to talk. It's a cock and bull stories around us. So when you get to abroad at times, you just see as if, are we living in hell in Nigeria? Even the millionaire in Nigeria is a thief. He's a gangster. Even the governor. And when you look at some states in Nigeria, we need to pray for them. A state like Ogun State, a state like Ondo State, they've never one day been lucky of governor. They've been having bad governor. In Ondo State, we have Otiko. Otiko was a thief from Bayelsa area. Then when we got Bode George, who's supposed to be a Yoruba person, he loaded 4JF bus of our money. He looted to Lagos. Only I'm Lagos boy. He never knew. It's the same Bode George now that is accusing people of stealing. And then it's Baba Ìsàlẹ̀ àwọn olè rẹ̀ ni. So ṣe bó lè ló mẹsẹ̀ olè tọ̀. Then why is he telling us that Tinubu is a thief? Tí Tinubu bá wọlé, òun máa kúrò Nàìjíríà. Ẹ̀ tí Tinubu bá wọlé, òun kì í sí ìlú yìí mọ́. Tí Tinubu bá wọlé, òun máa sálọ. Ẹ kó sálọ sí náà. Tí ò bá sálọ, ikú máa pa náà. Sálọ kó sálọ, ikú máa mú. Because gbogbo wọn tó ń kó dání wọ̀nyí, èló ni salary ẹ̀ sójà? Èló ni salary ẹ̀ sójà tó fi di chief? Ṣe bọ́ ọmọ Ọ̀ṣun ni? Kì í ṣe ọmọ Èkó náà. So these are the things. These are the things. So my brother, anything in Nigeria, Nigeria àti ìbẹ̀rẹ̀, a sì ń jarun pa, a sì ń sùn. Ṣé Wike ló fẹ́ pè léèyàn? Ṣé Senate President ló fẹ́ pè léèyàn? Ṣé gbogbo àwọn wo ló fẹ́ pè léèyàn ní Nàìjíríà tó wà ní gọ́ọ̀mẹ̀ntì? Ọlọmọ tọ́lọ̀ ń kàn ràn lọ́wọ́ látọ̀run yìí ti Tinubu, but ó láti kó wọn mọ́ra for the first time. But by next time we are going to get good, good election and good people will come into what? Into the system. Gbogbo àwọn tó ń lò wọ̀nyí, kò sí kan nínú wọn tó máa kù nígbà tó bá padà ní second time. Ó máa gbọ̀n wọ́n dànù bẹ́ẹ̀ pé èèyàn dust yẹ̀pẹ̀ ni. Torí pé àwọn ọmọ pé ọwọ́ Senate President ò mọ́ náà, ọwọ́ deputy náà ò mọ́, ṣé ọwọ́ governor Ogun State ò mọ́? Ó ràn nǹkan tó ṣe pẹ̀lú Alison Madueke and all of them. Then ṣé governor Ayédìtiwa àti Akérédolú, they all just, Akérédolú was a good lawyer. Ṣé mo wọ́n ẹ̀ pé kó má ṣe governor? Ó dẹ̀ ní òun fẹ́ ṣe governor. Tó bá ṣe governor, ẹ̀mí ẹ̀ máa bọ́ síbẹ̀. Òun ló fi lọ ń rude sáwọn ọba káàkiri. Ọmọ tó yẹ pé ọmọ ọ̀tá tẹ́lẹ̀ n'Ìbàdàn tó ṣe tó náà sọ̀rọ̀ sáwọn ọba, ẹ̀ tí ò mọ bàbá ẹ̀, tí ò respect bàbá ẹ̀, tó lẹ̀ ń bá àwọn ọba sọ̀rọ̀. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí gbẹ ẹ̀mí, wọ́n bẹ̀rẹ̀ sí gbẹ ẹ̀jẹ̀ lórí ìdúró. Ó ti tán náà. Then he said, ó ní bọ̀wọ̀ fún bàbá àti ìyá ẹ̀ kí ọjọ́ orí ẹ̀ bá lè gbà. Adéwálé Akérédolú ò ní respect. Wọ́n dẹ̀ fi yé pé now aláti a máa ń bọ̀wọ̀ fọ́ba ni, a máa ń bọ̀wọ̀ fún everybody ni. So wàá lọ sílẹ̀, wàá lọ sunmi, wàá lọ ṣeré nínú dark room pẹ̀lú wà ń sìn. Dẹ̀dá àwọn ọmọ ẹ̀ sì wọ́n ní tún kọ́gbọ́n, ìyàwó ẹ̀ ò ní kọ́gbọ́n, wọ́n máa ṣe gìràgìràgìrà. Wọ́n láàbúrò ẹ̀ lọ fẹ́ àbúrò lọ fẹ́. Ṣé wọ́n ti bára wọn sùn kó tó kú ni? Ẹni tó yẹ pé ọkọ ẹ̀ kú tí ò sí ń bẹ̀, tó lọ sí Àbújá, tó lọ ń dun owó tó fẹ́ san fún Ondo State. Níbo ló fẹ́ kó lọ? Ṣé wọn ò rówó rí ni? Ojú ò rọ̀ lárí. So when you look at all these things, we should know the path to go. Nigeria is not for one person. By 2000 and by 2110, kò sínú wa tó máa wà láyé. By 2110, another 1,000 years, kò sínú wa tó máa wà láyé. Ibi tá ń gbé yìí tí àwọn èèyàn kan wà ń bẹ̀ tẹ́lẹ̀, gbàtà ń gbé foundation, àrí ọ̀bẹ, àrí kòkò, àrí gbogbo àwọn kan gbé bẹ̀, wọ́n ti lọ. Tó bá gbẹ́lẹ̀ bí lọ, tó bá ṣe forensic examination bí, ó máa bẹ́ egun èèyàn nulẹ̀ tó ti wá, tó ti lọ tẹ́lẹ̀.
Bóyá ọdẹ náà ṣe wá tán kúrò everything. Nàìjíríà láti ròrí o. Kì í ṣọ̀rọ̀ Tinubu. Ṣé bóun la jáde dáadé láti jẹ́ táǹsì? Àárí ibi tó ti yan iṣu lẹ́gbẹ̀ẹ́ títì mọ́. Àárí ibi tó ti sun àgbàdo. Àárí yẹn mọ́. Chinese ti ń gbé gàrí wá sí láti Chinese. Wọ́n ní gàrí Chinese. Then nǹkan tó tún fẹ́ bá wa sí ìgbà gbọ́dọ̀ pariwo. Àwọn Muslim àti Christian ti Muslim ti try títí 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 láti gba gbogbo Yorùbá state, kò sọ́nà. Ṣùgbọ́n wọ́n fẹ́ wá láti Saudi sí o, wọ́n fẹ́ wá dá mega city lẹ̀ between now and 2030, mega city. Owó tí wọ́n ti jí lọ sí Saudi Arabia tipẹ́tipẹ́tipẹ́, wọ́n fẹ́ dá padà. Wọ́n fẹ́ wá kọ́ ìyẹn lẹ̀. Wọ́n máa gba Nàìjíríà ní driver, wọ́n máa gbà wọ́n lẹ́rú, wọ́n máa gbà wọ́n lórí jígà, wọ́n máa gbà wọ́n lórí súyà, torí pé ọ̀lẹ ti báyé wa jẹ́. Nígbà téèyàn bímọ méjì tí ò dúró tó bí mẹ́jọ, wòrú governor kan lógun níbẹ̀ yẹn sìn, ó ní about 40 boys. Governor ní north, lára àwọn boys ẹ̀ wà ká obìnrin tó nìkan ní dánìkan bí wàá ṣe fẹ́ ṣe governor. So automatically ó máa dàbí ti Indira Gandhi ni. Tó bá ti kúrò ńbẹ̀ sí wo Yahaya Bello, ọmọ tó ti bí síta tẹ́lẹ̀ ló ń mú káàkiri, tó ń sanwó school, tó ń ṣe gbogbo ẹ̀. Ìyẹn ò tẹ̀ wá láàánú èèyàn. Ó mọ iye àwọn èèyàn tí Yahaya Bello ti pa ni. Kì í ṣe owó yẹn ló ń bà á lẹ́rù. Àwọn máa jáde láti wá testify against ẹ̀. Àwọn tó sọdá láì ní bàbá, tó sọdá láì ní ìyá, tó sọdá láì ní sọ̀rọ̀. Yeah, so that's the problem, my brother. So anything, we are ready. Bí kú dé, jẹ́ ká máa lọ. Bálàáfíà bá dẹ̀dẹ̀, jẹ́ ká lò ó, jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀. Ẹni tó sọ̀rọ̀ máa kú, ẹni tí ò sọ̀rọ̀ máa kú. Nǹkan tó lúwa rán wa rèé láti jẹ́. Nígbà tá a sọ lọ́jọ́ ìwọ̀n tí wọ́n manage. Báwo ni kí ní tèmi gbà táwọn èèyàn wà ń bẹ̀ ni? Nígbà tí wọ́n fẹ́ dìbò, mo pe princess, wọ́n pè mí láti Àbújá, wọ́n pè mí láti Kano. Then maybe ni mo wà, mo gbé fóònù. Wọ́n ní ẹṣẹ́ ìta ló máa wọlé. Mo lẹ́yìn tó máa wọlé ní Kano kò ní sí nínú register INEC. Then Sanusi ló máa sponsor ẹ̀, òun àti Kwankwaso ló máa sponsor ẹ̀. Tinubu ò ní fẹ́ dá sí o, bọ̀ ní governance Tinubu, Tinubu ò ní mú Kano. Kí ló ṣẹlẹ̀? Then immediately tó bá ti gba abẹ̀yẹ tán, tó bá ti pé 11 months, tó bá ti 11 months to 13 months, wọ́n máa yọ emir tó máa bẹ̀. Ṣé wọ́n ti yọ ọ́n sí? Lọ bèrè lọ́wọ́ princess tó wà l'Abuja, lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn tó wá. Gbogbo nǹkan tó ń gbé wá ní time ní kó máa dáwó wọn padà. Take, return your money. Wọ́n ní kí send account. Account for what? So you just go. Nàìjíríà, tó wọn bá ti lè rà ẹ́, wọ́n á bà ẹ́ jẹ́. Tó wọn bá ti lè gbowó sí account ẹ̀, wọ́n á bà ẹ́ jẹ́. Kò lè dàbí àwa ṣe dà. Ẹ wo ọmọ tó ṣẹlẹ̀ ní Nollywood nísìn. Wo ọmọ tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sìn. Iye tádìyẹ jẹ, ó lọ ṣẹ́ṣọ́ ni. Iye tádìyẹ jẹ ẹgbin, iye tádìyẹ jẹ, iye tó ṣá nínú àgbàdo tó kó lẹ̀, ó nìyẹn. Ṣebí tẹ́lẹ̀ máa tó ṣe reverend lọ́nà àjà, kí lórúkọ ẹ̀ tó ọdún Odúyẹmí, the same adìyẹ, the same oṣó kan lọ́nà ọjọ́ṣẹ́.
Odúyẹmí.
Iye tádìyẹ jẹ ní àgbàdo márùn-ún ló ṣá. Iye tó kò sí nǹkan tó pa á jù pé oṣó tó ṣẹ́, that's all. Ó fẹ́ lókìkí, ó rò pé ó máa jẹ jù yẹn lọ ni. Ṣùgbọ́n bàtó dẹ̀ ti mú márùn-ún, àwọn tó tẹ̀lé lọ́nà sì wà náà tó jẹ́ inú owó ẹ̀ náà. Wọ́n béèrè lọ́wọ́ bàbá tó tẹ̀lé wọn lọ sìnkú tó lọ́ọ́ lọ ṣe ẹ̀ṣẹ́ ní ó yẹ kí bàbá yẹn lọ níbi tó ti sìnkú ọmọ ìkó yẹ bọ̀, nítorí pé ògbóni tó ń join ní ti dà wọ́n lórí rú. Wóró the other man yẹn ń ṣe kò lè jẹ́ èèyàn Nàìjíríà bó tó ṣe ṣagídí ìyẹn Peter Obi. Ṣebí Peter Obi náà ló lọ sí Òkòtòkòtò rẹ̀ sí búra káàkiri pẹ̀lú shrine pé wọn ò ní kúrò ní APGA. Ṣé APGA nìkan ní party tó máa rule Nàìjíríà? Nísòwò wá kúrò ní APGA lọ́jọ́ ní Labour, ó lè ṣàṣeyọrí náà. Ó ti fẹ́nu ẹ̀ ṣépè fúnra ẹ̀. He has caused himself. Igbo should forget about Obi and move forward. Obi cannot govern any place in Nigeria. He did all those ones under. Can you compare Anambra State with Ondo State? No. Can you compare Anambra State with Lagos State? No. Even the crowd Ambode pulled, Sanwo-Olu pulled, and they cannot do it here. So that is it. And Igbo is, you know the meaning of Igbo? I before others. I before others. Before you can talk of anything, it's me first. Either good or bad, I before others. And the other guy they lock in the prison, he's supposed not to leave that place alive because he said they should make Lagos a desert. Kanu was the Kanu. The IPOB man was the one that hijacked the EndSARS. He was the very one. He was the one that planted people everywhere, burning Nigerian buses and everything. He should go and he should come. Ẹ jẹ́ kó jáde ká jọ búra, if not what he did. And the Lagosians have seen the handwriting on the wall. Why is he coming out to do again?
Àwọn tó kú ní time EndSARS ńkọ́? He is instrumental to their death. Why do you want him outside? What's he coming to do? Is he as a retired army officer? He's a terrorist. He's a terrorist. How can you be planning a coup against her, even if they can charge him for treason? That's all. And even if the one of Igboho cannot be compared with the one of Obi, why can we not compare? We cannot compare because they killed his brother who came from Germany. That was why Igboho now reacted. How do you, the Fulani, you kidnap my brother? You collected ransom. Then later again, you killed the man. A whole professor who has a good intention to set up agricultural farm. Likewise in Edo State, they are great people who came home, who wanted to trillion acres of land, but the Fulani people and the Hausa people, they felt bad. And people in Mato born here, they won't buy our rice, they won't buy our yam, they won't buy our watermelon, they won't. So the Southerners will be self-independent. That was their headache till tomorrow. That was their headache till tomorrow. And there's no how. The Almighty God will vindicate us. We will soon be free. We will soon what? We will soon be free. We are going to be liberated. Even right, already, we are the part of liberation. There's nothing they can do to Tinubu. Tinubu was not the cause. Go and play back the statement of El-Rufai Sanusi in 2012 that before 2015, we are going to jump into what? Into poverty. And to get out of it will be difficult because of the way they are doing the oil, the way they are doing the subsidy, all this and that. If they are just some gangsters around the oil subsidy, gangsters. They bring the ship, write the paper, take the ship to go and sell. And look at Alison Madueke. Alison Madueke, the money that is in her hand, he can use it to finance Nigeria budget for 5 years. Then even the money in the hand of Okonjo-Iweala. And that very time they were there, Okonjo-Iweala was all in all, he knows everything. And they were just, if you cannot speak Igbo, you cannot work in finance the other time. No, you must be able to speak Igbo. Pius Anyim and all of them. And look at it today. What just happened? Before I left Chicago, I told them that the president of Iran will be killed. Because the money Donald Trump and Joe Biden returned back to them made him to make his brain go swell. Then he organized those boys to make sure if with this money we can fight Israel. And look at it. Now he's dead. They killed, he was killed. And when they traced the whole thing, he was instrumental to the riot. And that's all. And where is he now? Ẹni tó bá dalẹ̀ kò ní dalẹ̀. In your office, in your house, in your place, anywhere. Ẹni tó bá dalẹ̀, ẹ máa wò, kò ní dalẹ̀. Gbogbo Nàìjíríà wọ́n ẹ̀sìn Tinubu á sin dẹ́dẹ́ òkú. Mo ti sọ fún ẹ̀ náà. Á sin sójà, á sin ọlọ́pàá, á sin air force, á sin Ọbásanjọ́, á sin ọba Ìjẹ̀bú Òde, á sin àwọn ọba míì ní náà tí wọ́n tẹ̀ ní dárúkọ wọn. Then gbogbo wọn, then gbogbo àwọn tíjọba fi sí president ọba tó fi ń jọba, àṣírí gbogbo wọn máa tú lọ́dún yàtọ̀ tó ń bọ̀. Between now 2027, àìmọye àwọn ọba young young boys tó máa ya wèrè, tó máa gbé wọn lọ tọ́jú, tó máa ya wèrè, torí wọn mọ nǹkan tí ìjọba lọ́kàn fowó sí wọn lápò, kò sọpọlọ. You can't buy strength. You cannot buy brain. Once you are a fool, you are a fool. If you are a lazy person, you are a lazy person. There's nothing you can do. So that's the problem. So that lady, ó lọ tiwọ́ bọ̀bọ̀ kú bọ̀ ní now. So that kú. Àwọn délé tó tún lòun Junior Pope. Gbogbo wọn náà inú omi yẹn náà ti bí. Wọ́n ìyá ẹ̀ tọrọ ẹ̀ lọ́wọ́ omi ni. Wọ́n dẹ̀ san ẹ̀jẹ̀. And that's why Junior Pope died in the river. Wọn ò san ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ló kó bá wọn lọ bèrè lọ́wọ́ ìyá ẹ̀. Kán lọ bèrè lọ́wọ́ ìyá ẹ̀, ó mọ bọ́mọ ṣe wáyé náà. Then even Oyèdépò tí kú yẹ lórí ẹ̀ ní the other time. Ó padà sí Ayọ̀ ní orin náà. Ibẹ̀ náà ti bí ìṣe wọ́n sọ fún wọn ní wọ́n gbalẹ̀ lọ níta. Ìyá ẹ̀ ò rọmọ bí. Ẹni tó ń la agolo ẹgbàá Jésù wẹ́ gbogbo ẹ̀ tó ń lọ láti Kérúbù ló sọ fún ìyá ẹ̀ kó máa bí ọmọ ológo kan. Then gbàtọ́ ọmọ ológo yẹn bá dé, anywhere àbí tó bá wà, aṣọ funfun ni kó máa wọ̀. Kí ló Oyèdépò wọ̀ ń sìn? Aṣọ funfun náà ni ó ránjọ sílé ni. Òtẹ́lẹ̀ tó máa fi kọ́ sùtánà sọ́run kó lóun máa bá yẹn lọ. Ìgbẹ̀yìn gbẹ̀yìn ayé ẹ̀ ṣe máa padà sí ayọ̀ nínú. Because kò sẹ́ni tó máa di ìgbẹ̀yìn mú. Lẹ́nu ọjọ́ 3 tó ń dẹ̀ ní kú wà ní August tó kọjá, ibẹ̀ náà ló forí lé o. Wọ́n dẹ̀ ṣe ṣẹ́gun fún, wọ́n dẹ̀ ṣe everything dẹ̀ padà. Ó gbọ́n ju Adébóyè o. Oyèdépò gbọ́n ju Adébóyè lọ́nà 10. Ó gbọ́n jù. Irọ́ ló gbé ayé Adébóyè dúró. Irọ́ ló gbé dúró. Ó mọ̀ pé àwọn èèyàn respect, tó bá ti jurọ́ yẹn lẹ̀, Nígbà téèyàn kan ní open heaven, báwo ni heaven ṣe fẹ́ open? Oh, the greatest lie of the greatest lie, heaven open. Ó ní áńgẹ́lì tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, Jésù ló, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó sọ fọ́mọ ẹ̀, ó ní kò mọ ìgbà tí máa padà wá. Kéèyàn kan dẹ̀ tó máa kọ̀wé lórí open heaven, kó máa ṣe program lórí open heaven, kó máa ṣe program lórí open road. Títì tó wà wájú ilé ẹ̀ tó ń gbà lọ sí Ìbàdàn, ó mọ iye èèyàn tó ti kú láti ìgbà tó yẹ Adébóyè ti wà mẹ́rin. Àwọn èèyàn bẹ̀rẹ̀ kan ṣáá. Wọ́n bẹ̀rẹ̀ títì ẹ̀ lórí Ọbásanjọ́, lórí Goodluck Jonathan, lórí Buhari, lórí gbogbo ẹ̀. How many years? Àwọn mọ́tò wọn ti dá wọn dúró kéèyàn nínú mọ́tò. It's just a pathetic story. All are cock and bullet things. So when you look at it, ó gbọ́n jù, ó padà lọ. Eléyìí tó tún sí bàbá aládùúrà ní Kérúbù, ó tún lọ fàyè lọ́lọ́jọ́ kó síbẹ̀. Ṣe bó rí ibi tí Esther Ajayi ti gbómi fún mu? Yes, charity begins at home. He went back to the people. Bàbá Adédoyin, gbogbo wọn dá ọmọ ló jẹ́. He pay his deal, he pay his deals all the time. Ó gbọ́n gan-an. Ṣe bí ìgbà tó lù wá sọ fún mi nígbà tí Stella fẹ́ kú, I took a book to Stella Obasanjo in Abeokuta. On my way, I dropped the one of Oyedepo. He could quote me. The books are here. Ìyàwó ẹ̀ máa yarọ, ìyàwó ẹ̀ máa ṣe bá, máa ṣe bá, máa ṣe bá, ó máa dídì dìrì. Mo jùwé yẹn lẹ̀, mo tún fèsì Abẹ́òkúta. Nígbà tí màá fi débẹ̀, mo bá Ọbásanjọ́. Mo pé Stella o, kó lọ tún nǹkan tí bàbá ẹ̀ ti ṣe nírú èpè, kó lọ tún ṣe o. Tí ò bá tún ṣe o, ó máa kú o. Then kó lọ kọ́ market fún wọn. And which he started. But before he started, Oyedepo yìí náà ló pé. Only don't mind him, he just dropped my own book. He's a prophet of doom. Then after 3 months, ìyàwó Oyedepo ní stroke. Ó gbé lọ sí Texas. Then lẹ́yìn yìí again, Stella, ó kọ́ ọjà yẹn ṣúkẹ́ṣúkẹ́, ó fẹ́ lè dẹ́kulẹ̀, òun náà kú that same year. Am I prophet of doom? I'm not doom. I'm not the owner of the message. Message was sent through me. I'm just a conveyor, bringing the message. Ó ní ẹni tẹ́yàn ẹ̀tọ́ ránṣẹ́, ẹ̀tọ́ rán yànṣẹ́ lè yàn bẹ̀rù iṣẹ́ ẹ̀dá fẹ́ jíṣẹ́ fún. So that's the problem. Àwọn Nàìjíríà wọn kí ló dé sọ nǹkan tó ń rán mi ni o. Tó bá dìde ńlẹ́ gbó fẹ́ gbọ́wọ́ kọ́wọ́, ó máa kú o. Torí ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, ó máa fi nù ra yìí. So kò sí wàhálà. Mi ò, èmi kọ́ ni next of kin yẹn, èmi kọ́ mo súnmọ́ ẹ. But then Isaiah 38, ẹnikẹ́ni tí wọ́n bá sọ fún pé ikú ń bọ̀, tó bá dúró dé, ó ní ọ̀dẹ́ ni. So that is it. Ṣe bẹ́ẹ̀ mi àti ọba, èmi àti Tinubu, we are friends 40 years ago. Bàtà Bàdájọ́ bí ṣì wà láyé. Mo ti rí Tinubu wọ́n náà wọ́n ta fara kanra àti tó bí 38 years ago. But gbà tó fi Kẹ́mi Nelson síbẹ̀, mo ní kò right. Kẹ́mi Nelson máa ba system, ó máa ba system, ó máa ba nǹkan ẹ̀jẹ̀ ní kò mọ kankan. Nígbà tó yá, cancer bá àtàwọn tó fi sínú ọgbẹ́, má bẹ́ẹ̀ lébè ìjà, má ṣe tọ̀, má ṣe tọ̀ ọ̀hún. Yes, nígbà tó tún yá, Olúwa ní òun ló máa take after Buhari, and he came up there. Wọ́n máa lọ sí kóòtù, wọ́n máa ṣe kínní, wọ́n máa sọ tí wọ́n máa sọ tọ̀hún o. At the end of the day, ó débẹ̀. So nígbà tó sọ pé òun ló kàn, ìwọ náà lọ sọ tiẹ̀, lọ tó sí race course, kó sọ pé ìwọ ló kàn, káwo pedigree àti credibility ẹ̀, bóyá ọkàn ẹ láti jìyà lójú ẹlẹ́gbàá àbí kàn náà ní wọ́n já ẹ bọ́ ní bridge Oṣòdì. So it's just like that. It's just like that. So my brother, back to the country, and then by Sunday the juvenile harvest is going to be in place. So èèyàn ó ní ẹ jẹ́ kí àwọn ọmọdé kó wá sí ọ̀dọ̀ mi, nítorí irú wọn ní ìjọba ọ̀run. So mo láti fi nǹkan tí mo ń ṣe lẹ̀, mi ò parí ẹ̀. Mo bẹ Ọlọ́run ní kí n padà, torí mo ti bẹ Ọlọ́run pé for 30 years máa dúró pẹ̀lú wọn. Irú Saturday tí wọ́n máa ṣe march past, wọ́n máa wọ T-shirt, wọ́n máa rìn káàkiri, inú wọn máa dùn. Then cathedral wọn là ń kọ́ bẹ̀rẹ̀ sí máa fídíò ẹ̀, máa gbé síbẹ̀, à ń kọ́ lọ́wọ́. Tí a bá lè rí parí for July, àparí ẹ̀, but wọ́n máa ṣe ẹ̀sìn bẹ̀ before December, so that àwa náà àwọn cathedral tiwa, àwọn náà àwọn tiwọn. Wọ́n á play organ, wọ́n á kọ́ saxophone, wọ́n á ṣe everything níbẹ̀. Then Sunday mi kẹ̀ máa wà pẹ̀lú wọn láti train wọn. Only because the young shall grow. Ẹ wo bí ìta ṣe rí ń sìn, àwọn president ń fight by lesbian àti gay máa ṣe wọ Nàìjíríà. Ó ti wà ń bí náà tẹ́lẹ̀. Àwọn tó ní global glow, they are into lesbian, gay, gbogbo wọn iná ni gbogbo wọn wà. Àwọn wọ̀nyí náà lé wa lórí. Àwọn Àtíkù, àwọn Òbí, àwọn Adófùrọ̀ náà ni gbogbo àwọn wọ̀nyí náà. We know all of them, but èwo ló kàn wá? Tó bá gbé ọkùnrin ló fẹ́ máa dókòó ti wà tẹ́lẹ̀. When you look at the book of Genesis 18 and 19, only we are going to Sodom to eradicate this. Until tomorrow, nobody can eradicate it because it make sense. Báwo lọkùnrin akọni ṣe máa bára wọn sọ?